Aláròye máa wí o.
Kíkú mọ́ pa ẹ̀gbọ́n mi, kíkú mọ́ pa àbúrò mi, kíkú mọ́ pa ẹ̀gbọ́n mi ó, kíkú mọ́ pa àbúrò mi. Ọmọ kan ò dùn ó bí ọmọ ìyá o, ọmọ kan ò dùn bí ọmọ ìyá o, kíkú mọ́ pọ̀ ọmọ ìyá mi. Òréré láìlá ọlọ́bẹ̀ ayọ̀, òréré láìlá ọlọ́bẹ̀ ayọ̀, borí bá ń jọba, borí bá ń jọba lọ́la ń jẹ́ o. Ẹ wo gbogbo ẹ̀yin èèyàn wa, ẹ kú dédé àkókò yìí. Mo kí yín nílé, mo kí yín lóko, mo tún kí yín láríwá. Ẹ káàbọ̀ sórí ètò wa tá a pè ní Lágbo Òṣèré láti iléeṣẹ́ tẹlifíṣàn Aláròye Online. Èmi ọmọ yín náà ni o, olólùfẹ́ yín Àsùnmọ́ Adéẹ̀yọ̀. Ẹ jẹ́ àjọjọ jókòó ká tún jọjọ máa jára wa sí i bó ṣe ń lọ lágbo àwọn òṣèré ilẹ̀ wa lọ́sẹ̀ yìí. Èmi àti Badmus Ẹniọlá ọjà o, Fúnkẹ́ Akíndélé ló sọ bẹ́ẹ̀. Tóyìn Àyìnmákù ṣèkìlọ̀, ẹ má gbèjà mi mọ́ o, ẹ jẹ́ ń sinmi. Ìtaláwà ní orúkọ àgbà òṣèré yìí tuntun o, ìyẹn Fàlíwèrèpè. Ibrahim Chatta ṣe bẹ́bẹ́ o, kí ni tó ṣe? Àmọ́ gbéra wa débẹ̀ lọ́lọ́kan òjọ̀kan. Ìrandùn wò níbi òkú bàbá Fathia Balógun, kí làwọn tó ṣẹlẹ̀ ńbẹ̀? Àmọ́ gbéra wa débẹ̀, àmọ́ jára wa sí i, àmọ́ rẹ́ ara wa sí i lọ́lọ́kan òjọ̀kan. Ọlọ́pàá mú gbajúgbajà òṣèré tíátà yìí Ibrahim Yekin, ẹni táwọn èèyàn mọ̀ sí Ìtẹ̀lẹ̀ àbí Késárì, èyí lohun tó ṣe.
Aláròye máa wí o.
Tóyìn Àyìnmákù ṣe ìkìlọ̀, ẹ má gbé ìjà mi o, mo fi àsìkò yìí bẹ̀ yín, tó bá jẹ́ pé lóòótọ́ ni ẹ nífẹ̀ẹ́ mi, ẹ má bú àwọn akẹgbẹ́ mi kankan nínú òṣèré tíátà mọ́. Tí wọ́n bá ń bú mi, ẹ fi wọ́n sílẹ̀, ẹ máa wò wọ́n níran, torí èmi kì í ṣe oníjà ẹnìkankan nínú àwọn òṣèré tíátà. Ẹni tó bá bú mi nínú wọn tí ara mi kò bá gbà mọ́, ẹ fún mi láàyè kí n fi òfin gbé e, torí pé òfin ṣàgbà ẹni tó ṣe é. Èmi kò lọ́wọ́ nínú WhatsApp group kan tí àwọn èèyàn kan sí láti máa fi bú àwọn akẹgbẹ́ mi tí wọ́n ń bú mi nínú òṣèré tíátà. Èmi kò sí níbẹ̀ o, mi ò sì rán ẹnì kankan láti sí WhatsApp group ní orúkọ mi. Tóyìn Àyìnmákù pariwo o. Mo fẹ́ ní ìfọ̀kànbalẹ̀, ẹ fi ẹnikẹ́ni tó bá ń bú mi sílẹ̀, torí ọsàn tó bá léso lórí lọ́mọ aráyé máa ń sọ̀kò mọ́. Báyìí ni Tóyìn Àyìnmákù ṣe rawọ́ ẹ̀bẹ̀ sí àwọn olólùfẹ́ rẹ̀ nílé. Èmi àti Badmus Ẹniọlá ọjà o, Fúnkẹ́ Akíndélé ló sọ bẹ́ẹ̀. Látàrí ọ̀rọ̀ kan táwọn olólùfẹ́ àwọn òṣèré tíátà yìí ń sọ kiri pé ìjà ńlá kan wà láàrin Fúnkẹ́ Akíndélé àti olùkú ẹ̀, ìyẹn Badmus Ẹniọlá. Ṣá o, Jennifer ti sọ̀rọ̀, ó ní mo nífẹ̀ẹ́ Badmus Ẹniọlá torí ṣe ló máa ń dẹ́rìn-ín pa mí, a sì máa ń wà papọ̀ lọ́pọ̀ ìgbà tẹ́lẹ̀, ṣùgbọ́n lásìkò yìí a kò jọjọ ráàyè mọ́ ni o, torí olúkálùkù ti mójútó iṣẹ́ rẹ̀ báyìí. Fúnkẹ́ Akíndélé ní mi ò kì í ṣe oníjà ẹnìkankan lágbo òṣèré, àwọn òṣèré tíátà gbogbo wọn ni ọ̀rẹ́ mi. Bẹ́ẹ̀ ni àwọn olólùfẹ́ àwọn òṣèré yìí kan náà sọ̀rọ̀ pé lóòótọ́ ni kò sí ìjà láàrin àwọn arẹwà òṣèrébìnrin méjì yìí, ìyẹn Jennifer àti Badmus Ẹniọlá. Ẹni tó kọ̀ tí kò dárúkọ rẹ̀ sọ báyìí pé Ẹniọlá post Fúnkẹ́ Akíndélé lọ́jọ́ ìbí rẹ̀, kí ló dé tẹ̀ ń gbé irọ́ kiri pé ìjà ńlá kan wà láàrin wọn? Ta lọ̀gá láàrin àwọn òṣèré méjèèjì yìí, ìyẹn Lizzy Anjorin àti Ìyábọ̀ Òjó? Níbi òkú bàbá gbajúgbajà arẹwà òṣèrébìnrin ni, ìyẹn Fathia Williams, tí gbogbo àwọn èèyàn mọ̀ sí Fathia Balógun, bí èèyàn bá rí bí àwọn òṣèrébìnrin ilẹ̀ wa ṣe ń fowó tákà níbi ayẹyẹ náà, tọ̀hún yóò mọ̀ dájú sáká pé ẹnìkan kò fẹ́ gbàfẹ́ nìkan pé òun lówó jura wọn lọ láàrin àwọn òṣèré yìí. Láti ìgbà tí ìjà ti dópin láàrin àwọn òṣèré yìí, ó fẹ́rẹ̀ dàbíi pé ìgbà àkọ́kọ́ rèé tí irú òde báyìí yóò pa Ìyábọ̀ Òjó àti Lizzy Anjorin pọ̀. Èyí gan ló fà á tí àwọn òṣèré ọ̀hún fi ń ṣe ìgbagagbága lọ́jọ́ ayẹyẹ òkú bàbá Fathia. Ẹ̀yin olólùfẹ́ wa nílé, ẹ gbọ́, ta lọ̀gá láàrin àwọn méjèèjì, Lizzy Anjorin ni àbí Ìyábọ̀ Òjó? Tóyìn Àyìnmákù ṣèkìlọ̀, ẹ má gbèjà mi mọ́ o, mo rawọ́ ẹ̀bẹ̀ sí yín ẹ̀yin olólùfẹ́ mi. Mo ń fi àsìkò yìí bẹ̀ yín, tó bá jẹ́ pé lóòótọ́ ni ẹ nífẹ̀ẹ́ mi, Ẹ má torí mi bú àwọn òṣèré tíátà ẹgbẹ́ mi mọ́. Tí wọ́n bá ń bú mi, ẹ fi wọ́n sílẹ̀. Tí ara mi kò bá gbé mọ́, màá fi ọwọ́ òfin mú onítọ̀hún, torí èmi kì í ṣe oníjà ẹnìkankan wọn. Èmi kò lọ́wọ́ nínú WhatsApp group kan tí àwọn kan lọ́ọ́ fi orúkọ mi sí láti mú fún àwọn tó ń bú mi lésì lórí ẹ̀rọ ayélujára. Mò ń bẹ̀ yín, mo fẹ́ ní ìfọ̀kànbalẹ̀. Ẹ fi ẹnikẹ́ni sílẹ̀ kí wọ́n máa bú mi. Ọsàn tí kò lọ́mọ lórí láyé kì í sọ̀kò mọ́. Báyìí ni Àyèmàkù ṣe rawọ́ ẹ̀bẹ̀ sáwọn olólùfẹ́ ẹ̀. Ìrandùn wò níbi òkú bàbá Fathia Balogun. Àṣé òótọ́ ni ọ̀rọ̀ Yorùbá kan tó sọ pé bí ẹmọ́ bá kú tójú òpó dí, ẹmọ́ òun ò fi ọmọ rẹ̀ sáyé lọ ni o. Bí àfìrìbòjò bá kú tí ẹnu sàǹdà gìrìgìrì, àfìrìbòjò náà ò fi ọmọ rẹ̀ sáyé lọ ni o. Torí òwe Yorùbá pàtàkì kan sọ pé bí aládìí bá kú, ọmọ ẹni ní jogún ẹbu. Kí bàbá ó kú kọ́mọ ọmọ wà láàyè, ńlẹ̀mí fi gùn, ńlẹ̀mí fi tọ́jọ́. Èyí gan ní pàtó ń ló ṣẹlẹ̀ sí Fathia Williams, ìyẹn tí ọ̀pọ̀ èèyàn mọ̀ sí Fathia Balogun, tó ti fi ìgbà kan jẹ́ aya gbajúgbajà òṣèré ìyẹn Saheed Balogun rí. Fathia Williams ṣe òkú bàbá ẹ̀, ó dùn gbọ̀ngbọ̀n kan sí i, kódà arọ tí ò lè rìn ní kí wọ́n gbé òun lọ́jọ́ yìí. Àwọn òṣèré tíátà àtàwọn ọ̀tọ̀kùlúùlú ni wọ́n péjú síbi ayẹyẹ náà. Kó wá wọn ló sì wọ aṣọ àǹkàrá tí òṣèrébìnrin yìí mú fún ayẹyẹ náà lọ́jọ́ yìí, tó fi dórí àwọn onímọ́tò ìpínlẹ̀ Èkó bí Alhaji Musiliu Ayinde Akínsànyà tọ́pọ̀ èèyàn mọ̀ sí MC Olúọmọ àti Mustapha Sego tí gbogbo èèyàn mọ̀ sí Sego àti Alhaji Koko Zaria àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ ni wọ́n péjú síbi ayẹyẹ ìsìnkú náà. Bẹ́ẹ̀ ni gbajúgbajà olórin fújì ní Alhaji Wasiu Alabi Ajíbọ́lá Pasuma ń kọrin tìdùnnú tìdùnnú níbi ayẹyẹ náà. Alhaji Adébáyọ̀ Salami ìyẹn Ọ̀gá Bello pàápàá wà níbi ayẹyẹ náà, tó fi dórí Jídé Kòsọ́kọ́, Délé Odùlé, Yínká Quadri, Táíwò Àmúkadé Ìjẹ̀bú, Yomi Fash-Lanso àti àwọn ọ̀pọ̀ òṣèré bíi Ìyábọ̀ Òjó, Lizzy Anjorin, Fúnkẹ́ Akíndélé àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Ohun tó ju àwọn èèyàn lójú ni bí Saheed Balogun tó jẹ́ ọkọ Fathia tẹ́lẹ̀ ti ìdùnnú tìdùnnú níbi ayẹyẹ náà, léyìí tó fìdí ẹ̀ múlẹ̀ pé kò sí ìjà láàrin àwọn tọkọtaya tẹ́lẹ̀ rí yìí. Ibrahim Chatta ṣe bẹbẹ o, èyí lohun tó ṣe. Látìgbà tí aláyé ti dáyé ni a ti gbọ́ bí èèyàn bá bí ọmọ tuntun sílé ayé, àwọn kan yóò sọ ọmọ wọn ní súná ní ọjọ́ 8, àwọn míì yóò sọ ní ọjọ́ 7, àwọn míì yóò sọ ní ọjọ́ 3. Kódà àwọn èèyàn míì á máa sọ ọmọ wọn lórúkọ lọ́jọ́ tí wọ́n bá bí ọmọ náà gangan. Ṣùgbọ́n tí àgbà òṣèré tíátà yìí yàtọ̀ o, ìyẹn Ibrahim Chatta, látàrí bí òṣèré náà ṣe fún ẹṣin rẹ̀ lórúkọ. Oríṣiríṣi orúkọ ni wọ́n kọ sílẹ̀ fún ẹṣin yìí, pàápàá jùlọ orúkọ àwọn ìlúmọ̀ọ́ká òṣèré bíi Macaroni, Davido, Wizkid, Portable, Kamo State, Peller, Shaggy àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Ṣùgbọ́n Ibrahim Chatta ti padà fún ẹṣin rẹ̀ ní orúkọ o. Orúkọ tó fún ẹṣin rẹ̀ náà ni Nasara, tí ìnagijẹ rẹ̀ sì ń jẹ́ Beyu. Tí ẹ bá rí Ibrahim Chatta, ẹ kú ikú ewu ọmọ tuntun o. Ọlọ́pàá mú gbajúgbajà òṣèré yìí, ìyẹn Ibrahim Yekin, tí àwọn èèyàn mọ̀ sí Ìtẹ̀lẹ̀ àbí Késárì. Èyí lẹ́sùn tí wọ́n fi kàn án. Landlord, ìyẹn bàbá tí Ìtẹ̀lẹ̀ gba ilé lọ́wọ́ rẹ̀, Alàgbà Ìdòwú Akíntóbi, ló fẹ̀sùn kàn pé ìwà tọ́ọ̀gì ni Ìtẹ̀lẹ̀ àti ìyàwó rẹ̀ tó ń jẹ́ Wùmí Yẹ̀kínní wù látàrí bí wọ́n ṣe lu ìyàwó òun Sarah Akíntóbi àti ẹ̀ṣọ́ aláàbò tó ń ṣọ́lé ọ̀hún bí aṣọ òfì. Ìdòwú Akíntóbi tó ń gbé lókè òkun ló kọ ìwé ẹ̀sùn ránṣẹ́ sí àwọn ọlọ́pàá pé kì í ṣe ìgbà àkọ́kọ́ rèé tí Ìtẹ̀lẹ̀ yóò hu irú ìwà bẹ́ẹ̀ ní inú ilé òun tó wà ní nọ́mbà 10 Teripilo Street tó wà ní Òjòkòrò lọ́nà Abúlé Ẹ̀gbá ìpínlẹ̀ Èkó. Ó fi kún un pé ìwà kò sẹ́ni tí yóò mú mi ní Ìtẹ̀lẹ̀ ń hù léyìí tí kò bá ìwà ọmọlúàbí mu, gẹ́gẹ́ bó ṣe wí. Bí àwọn ọlọ́pàá ṣe gba ìwé ìfisùn náà ni wọ́n ránṣẹ́ pé Késárì tí wọ́n sì fọ̀rọ̀ wá lẹ́nu wò. Ṣá o, wọ́n ní ìwádìí sì ti bẹ̀rẹ̀. Wọn kò tí Ìtẹ̀lẹ̀ mọ́lé lọ́jọ́ náà, wọ́n ní kó máa lọ. Wọ́n ní ìwádìí sì ti bẹ̀rẹ̀ lórí ọ̀rọ̀ ọ̀hún. Ẹ̀yin olólùfẹ́ wa nílé, Ìtaláwà ní orúkọ àgbà òṣèré yìí tuntun o, ìyẹn Fàlíwèrèpè. Níṣe nínú ìyá yìí ń dùn lẹ́yìn tó ti ibi ayẹyẹ òkú bàbá arẹwà òṣèrébìnrin nì, ìyẹn Fathia Balogun dé. Níṣe ni àgbà òṣèré yìí pàtẹ owó tuntun Tó kó bọ̀ láti ibi ayẹyẹ náà síta. Bí Fàlíwèrèpè ṣe ń jó bí ọ̀dọ́ lọ́jọ́ náà fi hàn pé ìyá yìí kò fẹ́ dàgbà mọ́. Làwọn olólùfẹ́ ẹ̀ bá sọ fún un pé àgbàlagbà mà ní ìyá tẹ̀sí ń ṣe bí ọ̀dọ́. Ìyá yìí ti fún wọn lésì báyìí wípé Ìtàláwà, Ìtàláwà lórúkọ tuntun tí ìyá yìí ń jẹ́ o. Ẹ̀yin olólùfẹ́ wa nílé, sinimá House of God tẹ́ ẹ̀ ti ń retí yóò máa dé sí ojú ìwòran yín o ní ọjọ́ 26 oṣù yìí. Ẹ kú ojú lọ́nà, gbogbo yín pátápátá ní kẹ́ ẹ bá wa wò ó. Ilé yín ò ní bàjẹ́. Títí di ìgbà míì tẹ́tùn mọ́ pàdé mi lórí ètò yín, ètò wa, Bó Ṣe ń Lọ lágbo àwọn òṣèré ilé wa. Ismail Adéẹ̀yọ̀ lórúkọ tèmi láti iléeṣẹ́ tẹlifíṣàn Aláròye Online.
Aláròye máa